E A on the mix.
Samuel Olúwa fẹ́ràn mi. Àkànní. Ìwọ lọ lọ́jọ́ ìbí òní o. Àkànní. Ọjọ́ ìbí rẹ̀ lè jẹ́ o. Àkànní. Ọ̀tẹ́ tọ́jú láyé tàbí ọ̀. Àkànní. Ẹni bá fẹ́ bímọ kó bọ́lọ̀ ọmọ yọ ọmọ làwòrán ewé. Orí mi jọ̀wọ́ jẹ́ kó mọ̀ wọlé dé mi o. Ọmọ ní ìpadà délé fún ìtọ́jú. Torí níbi tá a bá ti gbé rọ́mọ láti rátùpà ọjọ́ la. Samuel alọ́jọ́ bí rẹ̀ gangan lè ní jẹ́ ọjọ́ aláyọ̀ máa lè jẹ́ òpọ́dún méjì lónìí kó má fọdún lè ṣàṣemọ́ ni. Mama Samuel ó já sọpẹ́ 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 sọpẹ́, ó já sọpẹ́ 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 torí ìjó ọmọ máa wù mí jó. Ó já sọpẹ́ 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 torí pé Samuel ti lé ọdún kan sí lónìí. Happy birthday to you. Ansan bọ̀bọ̀ ògo ọjọ́ ọ̀la. Samuel ìràwọ̀ títọ́ tó ní kú láéláé. Àkànní ilé Olúwa fẹ́ràn mi. Ọjọ́ bí rẹ̀ lè ní jẹ́ olórí ire. Bóyá dẹ̀tún lè dá gànjọ́gànjọ́ sẹ́ torí pé ọjọ́ ìbí rẹ̀ lè ní jẹ́. Samuel Olúwa fẹ́ràn mi. Àkànní ìwọ lọ lọ́jọ́ ìbí òní o. Àkànní ọjọ́ ìbí rẹ̀ lè ní jẹ́ o. Àkànní ọ̀tẹ́ tọ́jú láyé tàbí ọ́. Àkànní. Àkànní wa dáwọ́ wa dògbò lọ́lọ́ onípọ̀ rẹ̀. Alọ́sọdún méjì lónìí wàá ṣọpọlọpọ̀ láyé òde ní báwọn kánjú kó lọ́lọ́ Olódùmarè òde ní báwọn kánjú lọ́dọọdún ni. Àsìkò tó ṣọjọ́ ìbílẹ̀ yá sáwọn òbí rẹ̀ sọ wá sọ wọ́n sọlá sọ wọ́n ṣẹ́kù balẹ̀ ọ̀rọ̀ iná tí ọjọ́ òní tẹ̀ máa sọ fún lórí ẹ̀rọ oníbú ọ̀rẹ́. Mọ gbọ́ wàdàgbà nínú ọgbọ́n wàdàgbà nínú òye ọmọ ọlọ́jọ́ ìbí yóò bẹ̀lẹ̀ ẹsẹ̀ rẹ̀ gbọ́. Grandma rẹ̀ ló képe ní kọjọ́ bí rẹ̀ lè ní jẹ́. Ọmọ wùmí àdùnkó ní kájọ gbólúwàgà ó ní Samuel Àkànní tilé lọ́dún sí lónìí kájọ wà fìyìn fún oníbúwọ̀ rẹ̀ mọ́. Ká máa sọ wípé onídúró mi ẹ̀ ṣeun o, onídúró mi ẹ̀ ṣeun o. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á sì máa sọ̀rọ̀. Bó jẹ́ ènìyàn ló dúró wọ́n á ti sá lọ. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀. Onídúró mi ẹ̀ ṣeun o, ẹ ṣé bàbá.
Onídúró mi ẹ ṣeun.
Lóráyé Samuel àwọn àdúpẹ́ o.
Onídúró mi ẹ ṣeun.
Ó ṣọjọ́ bí ráyà tà láàbíà.
Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀.
Lórí ayé ìfẹ́.
Bó jẹ́ ènìyàn ló dúró wọ́n á ti sá lọ.
Ti sá lọ.
Bó jẹ́ ènìyàn ló dúró
Ìwọ ló dúró ti Samuel pẹ̀lú màmá rẹ̀ mà.
Onídúró mi ẹ ṣeun o.
Samuel Olúwa fẹ́ràn mi.
Àkànní.
Ìwọ lọ lọ́jọ́ ìbí òní o.
Àkànní.
Ọjọ́ ìbí rẹ̀ lè jẹ́ o.
Àkànní.
Ọ̀tẹ́ tọ́jú láyé tàbí ọ́.
Àkànní.
Àkànní Samuel Olúwa fẹ́ràn mi ọlọ́jọ́ bí òní yẹ ọ́ dáadáa. Ọmọ kékeré jojúlókò tí bọ́ọ̀lù tó tẹ̀lé. Kò ní fọdún lè ṣàṣemọ́ dandan. Ilẹ̀ Samuel òdòdó ẹ̀yẹ.
Ọmọ lọ́jọ́ ìbí.
Òní lọ́jọ́ ayọ̀ rẹ̀.
Ọmọ lọ́jọ́ ìbí.
Fẹ́ràn mi wá dágbà wá dògbò.
Ọmọ lọ́jọ́ ìbí.
Ó máa ní bọ́jọ́ bọ́jọ́ lọ.
Ọmọ lọ́jọ́ ìbí.
Aṣọ ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé.
Ọmọ lọ́jọ́ ìbí.
Òní ikú ní rèwerèwe.
Ọmọ lọ́jọ́ ìbí.
Àwọn òbí àfẹ̀yìntì jẹun rẹ̀.
Ọmọ lọ́jọ́ ìbí.
Ìgbà ọdún kan ó ṣọ́ọ̀fù ọ.
Ọmọ lọ́jọ́ ìbí.
E A on the mix.